Hello bàbá, àkútẹ́ ti rí o, ṣé kí n máa gbé bọ̀? Kò sí wàhálà, ok.
Kí lẹ wí? Ọkọ mi di mi gbọ́ ni ó di standing fan. Mo fẹ́ sọ fún ọ. Níbo ló ti ṣẹlẹ̀? Ó mú 1,000 pẹ̀lú ọmọ méje lọ́wọ́. Ibo ni kí n kó wọn gbà? Mo kúkú sọ fún kò gbọ́ ni o. Ọlọ́gbà mi o. Inspector kò sọ kò mọ́ sọ fún o. Kò gbọ́ o. Kò gbọ́, kò gbọ́. Aládùúgbò, èrò ọ̀nà, ẹ bá mi dá sí, ẹgbàá mi o.
Ó dàbí eré àbí? Kì í ṣeré, ó dàbí àlá ni. Àlá tí ẹ rí yẹn, àlá náà ní mí ni. Olódùmarè ló ń bá mi sọ̀rọ̀ yẹn. Ẹ wo ẹ̀yin ọmọ wẹ́wẹ́, ẹ má máa he nǹkan ní títì. Ẹ̀yin àgbàlagbà náà, ẹ ṣọ́ra fún ká máa mú nǹkan, ẹ mú pépà, mú súwìtì, mú nǹkan kan. Tẹ́ ẹ bá mọ fast lane, I repeat, tẹ́ ẹ bá mọ fast lane tí Professor Èṣù fi ń dẹ ọdẹ láti máa mú àwọn ọmọ Ọlọ́run sìnkún. Bẹ́ẹ̀ bá sọ pé Ọlọ́run rí yín, ẹ jẹ́ kí ènìyàn náà rí yín o. Ẹni tí à ń pè ní fọlọ́run sọ tó lọ́ọ́ fogun ọ̀gẹ̀dẹ̀ gọ̀pẹ. Gbogbo ẹ̀yin òbí tẹ́ ẹ lọ́mọ nílé ìwé káàkiri, ẹ pè wọ́n o, ẹ fà wọ́n létí o. Ọdún òní dìwà mẹ́rù o. Ẹ wo èmi gan Inspector Ògúnbúra, èmi gan ti sọ́ra fún ká máa he nǹkan kan kiri owó torí owó ₦200. Gbogbo ẹ̀yin ọlọ́pàá ẹgbẹ́ mi, ẹ máa he nǹkan ńlẹ̀ o. Kéèyàn he just 1,000, olùwẹ̀ wá di standing fan 35. Ṣé ẹ mọ̀ tí retirement dẹ̀kọ̀ọ́dún kan, a ò ní dààmú. Ọ̀rọ̀ àti mẹ́sẹ̀gì tí Dadi Jésù tí wọ́n ní kí n ṣàlàyé fún yín nìyẹn. Ẹ ṣé.